Aláròye máa wí o.
Wọ́n gbaṣọ lọ́rùn sọ́jà yìí, èyí lohun tó ṣe. Àwọn aláṣẹ iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè yìí ti kéde pé àwọn ti gbaṣọ lọ́rùn sọ́jà obìnrin kan, Kọ́bùrù Jonah Comfort, tí nọ́ńbà ìdánimọ̀ rẹ̀ jẹ́ 15NA/74/4422F. Ọ̀kan lára ìyàwó ọ̀gá rẹ̀ tó ń gbé nípìnlẹ̀ Kaduna ní sọ́jà náà ń ṣọ́, ṣùgbọ́n kò fi ọ̀rọ̀ rẹ̀ mọ́ níbi iṣẹ́ tí wọ́n gbà á fún náà. Níṣẹ́ lobìnrin ológun yìí wọlé sínú yàrá ìyàwó ọ̀gá náà tó sì jí góòlù olówó ńlá kan. Lẹ́yìn náà ló lọ tà á ní gbàǹjo fún Haúsá kan láàrin ìlú. Nínú oṣù karùn-ún ọdún yìí ni sọ́jà náà jí góòlù ìyàwó ọ̀gá rẹ̀ tí iye rẹ̀ jẹ́ mílíọ̀nù 35, ₦35 million, ṣùgbọ́n tó lọ tà á ní mílíọ̀nù 5 náírà, ₦5 million péré fún mọ́là kan. Aláròye gbọ́ pé ṣe ni sọ́jà ọ̀hún yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọnú yàrá ọ̀gá rẹ̀ lọ́jọ́ kan nínú oṣù karùn-ún ọdún yìí tó sì jí góòlù olówó iyebíye ọ̀hún gbé. Lẹ́yìn ìwádìí táwọn sọ́jà náà ṣe ni wọ́n rí ẹ̀rí pé Comfort ló jí góòlù ìyàwó ọ̀gá rẹ̀ gbé níbi tíyẹn tọ́jú rẹ̀ sí. Lẹ́yìn tó jẹ́wọ́ fáwọn ọ̀gá rẹ̀ pé lóòótọ́ lòun jí àwọn góòlù náà ni wọ́n tó ṣe ìdájọ́ rẹ̀ tí wọ́n sì lé dànù lẹ́nu iṣẹ́ fún ìwà pálapàla tó hù ọ̀hún. Ṣá o, wọ́n ti lọ́ọ́ mú Haúsá tó ra ọjà olè náà lọ́wọ́ sọ́jà yìí lówó pọ́ọ́kú. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni àwọn aláṣẹ iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí gbaṣẹ́ lọ́wọ́ àwọn sọ́jà mẹ́ta kan tí àwọn ọlọ́pàá mú fún ẹ̀sùn olè jíjà, ìwà ìjínigbé àtàwọn onírúurú ìwà ọ̀daràn láàrin ìlú. Inú oṣù kẹrin ọdún yìí làwọn ọlọ́pàá fọwọ́ òfin mú wọn lásìkò tí wọ́n ń ṣiṣẹ́ ibi wọn lọ́wọ́. Lẹ́yìn tí wọ́n mú wọn tán ni wọ́n fà wọ́n lé àwọn aláṣẹ iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí lọ́wọ́ láti dá sẹ̀ríà tó bá tọ́ sí wọn fún wọn. Lójú ẹsẹ̀ ni wọ́n ti ṣèwádìí nípa ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Wọ́n rí i pé lóòótọ́ ni wọ́n jẹ̀bi, wọ́n sì kéde pé wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ wọn lójú ẹsẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.